Good morning. We thank God for the opportunity He gave us to be alive today. We want to say, God, we are very grateful for all you have done for us. I'm still working on getting a good speaker and a very bright light. So pardon me, I'm trying to see what can be done. I hope this work at least give us some results that we want. Good morning to everyone. Good morning to everyone. I hope you can hear me today. I hope you can hear me today. Okay. God bless you. You are welcome. You are welcome. We'll be talking on a very important subject this morning. It's about eternity. And I'll be talking on that subject, subtitle in Yoruba as well. I'm looking at the time. I'll try not to take too much time. I'll be talking on it on Yoruba for the benefit of those that don't understand English. That is the reason why it's going to be both in English and Yoruba this morning. As you join us in listening, I pray God Himself will bless you. So let us pray. Father, we thank you for this morning. We glorify and exalt and adore your holy name. We commit ourselves unto you as you are going to teach us this morning on the topic repentance. We pray that you will yourself teach us. You will open our ears of understanding. You will help us to understand in Jesus' name. Ọlọ́run alágbára, a fi wá lé ọ lọ́wọ́ ní wákàtí ní òwúrọ̀ yìí. Ǹjẹ́ bí o ṣe fẹ́ kọ́ wa nínú ọ̀rọ̀ rẹ nínú ìwé mímọ́, a gbà ládùúrà wípé ẹ máa la etí ìgbọ́ràn wa sí ọ̀rọ̀ rẹ. Ẹ ràn wá lọ́wọ́ kí a bá lè mọ ohun tí ẹ̀yin Olúwa ń bá wa sọ, ká bá lè gbọ́ ohun tí ẹ̀yin Olúwa ń bá wa wí, kí ẹ sì tọ́ wa sí ọ̀nà òtítọ́ àti ìyè, kí ẹ sì tọ́ wa sí ọ̀nà ọ̀run. Olúwa ràn wá lọ́wọ́ kí ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó takò wá ní ọjọ́ ìkẹyìn. Nígbà tí ẹ̀yin bá máa dé, kẹ́ pè wá sọ́run rere ní orúkọ Jésù Kristi la gbà ládùúrà. Àmín. In Jesus' name we have prayed. Amen. So this morning we'll be talking on repentance. I'll be looking at my phone, checking the time. Ní òwúrọ̀ yìí a máa sọ̀rọ̀ lórí ìwàásù tó jẹ́ lórí wípé kí a yípadà kúrò nínú ẹ̀ṣẹ̀, ìyípadà kúrò nínú ẹ̀ṣẹ̀. Màá sì máa wo aago mi láti lè ṣe pọ́nkánpọ́nkán kí n má bàa pẹ́ ní orí ìwàásù náà. Repentance is a complete turning away from all sins and its deceitful pleasures, and that is required from every sinner before he can truly and effectively believe in Jesus with saving faith. Ìwàásù dá lórí ìyípadà kúrò nínú ẹ̀ṣẹ̀, nínú gbogbo ẹ̀ṣẹ̀ àti asán ayé, nínú gbogbo ìbálòpọ̀ ẹ̀ṣẹ̀, nínú gbogbo ohun tí ẹ̀ṣẹ̀ ti ṣe sínú ayé wa, nínú gbogbo ohun tí a ti fà àyè fún nínú ayé wa fún lórí ẹ̀ṣẹ̀. Ìyípadà kúrò nínú ẹ̀ṣẹ̀ ó dá lórí pé kí a fàyè wa kí a fi fún Jésù. Ǹjẹ́ ẹnikẹ́ni tó bá wà nínú ẹ̀ṣẹ̀ kò tí ì gba Jésù gbọ́? Whoever has not given their life to Jesus Christ is still in sin, and therefore sin cannot reign in our body on our journey to heaven. Ẹ̀ṣẹ̀ kò lè dúró sínú ayé wa bí a ṣe ń rìnrìn àjò lọ sí ọ̀run. Ó ṣe pàtàkì fún wa láti bọ́ aṣọ ẹ̀ṣẹ̀ kí a bọ́ kúrò nínú ayé wa. Let us consider, I'll be giving you a lot of tests today, and I will only be reading few. And the ones I can read in Yoruba, I will read it in Yoruba language. We will be considering Proverbs chapter 28, verse 13, Isaiah chapter 55 verse 7, Ezekiel chapter 18 verse 21 to 23, Mark chapter 1 verse 15, Luke chapter 24 verse 46 to 47, Acts chapter 2 verse 38, Acts chapter 3 verse 19, Acts chapter 20 verse 20 to 21,